لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، والصلاة والسلام على خير الأنام بشير نذير نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba wo ni ọba náà? Ọba tí ò nípìlẹ̀, ọba tí ò níbi tó bá dé, ọba mi tí ò lópin, kò sópin fún Ọlọ́run. Allahu Akbar. Tó tó Ọlọ́run ọba tí ò ní kú, tó tó Ọlọ́run ọba tí kìí ṣàárẹ̀, tó tó Ọlọ́run ọba tí kò tó gbérí bèlèǹtàsé oorun, tó tó Ọlọ́run ọba tí kìí ṣe pé ó ṣiṣẹ́ ọwá ní mo fò ní sinmi. Kulla yawmin huwa fi sha'nin. Ọba mi bẹ́ẹ̀nù ṣe ní gbogbo ìgbà ní tabarakallah. Akí Ọlọ́run náà lórí ṣiṣẹ́ wa kò wádùn ní tààtún láǹfààní àti túkalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo bí yóò ti ẹwà ní àgbáríjọ ayé lórílẹ̀-èdè yìí àti lórílẹ̀-èdè bòmí. Ẹ jẹ́ jọ dúpẹ́ fún Ọlọ́run pé alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin. Olúwa ṣeun. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá ń ṣánlá Muhammad sallallahu alayhi wa sallama, ẹni ọba mi fi sẹ́rán sí gbogbo ayé. Ọlọ́run ṣìkẹ́ṣìgẹ́ fánàbí Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kó mẹ́yọ ẹnìkan lẹ̀ látayé títí dé kíyámà. Ṣìkẹ́ṣìgẹ́ fánàbí Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kó mẹ́yọ ẹnìkan lẹ̀ Látàyé títí dé kíyámà. Ọlọ́run bá wá sí bẹ́ẹ̀ fánàbí, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lọ, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà ní títí di ọjọ́ ìdájọ́. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, níbi yòówù ká lè wà tá a láǹfààní àti máa gbọ́ àti máa wò ó lórí amóhùnmáwòrán àbí lórí fóònù yín, mo kí wọn lóko Ìsìláàmù, kó àdúrà ní pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹtàn orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà kí ọmọ bá kó wá. Ojú tẹ́ fi ń wò wá ní kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ kò ní di. Àwa náà, Ọlọ́run ò ní jẹ́ ká hàn wá lọ, Ọlọ́run ò ní jẹ́ kẹ́nu wa wọ́. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn àlùfáà wa, àwọn ọ̀gá mi lọ́lọ́kan ọ̀jọ̀kan lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá yìí, àtàwọn tí wọ́n láǹfààní àti dé àyìn tó já sí wípé àwọn ń tẹ̀lé wa láti ilé ní. Mo kí wa, a kú iṣẹ́ Ọlọ́run, a kú takuntakun, Ọlọ́run ó pín wa lérè, àní ṣe é lásán. Mo kí àwọn ẹnjíníà, àwọn lọ́wọ́ bọ́tìnì lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní àyìn, ẹ̀ ní sí tẹ́ ẹ̀ ní sí gbèsè ra wọn, àkàndò ní mú ọwọ́ yín, ilé àtọ̀nà yín ò ní dàrú, alọ́ àbọ̀ yóò máa dà fún kó wá. Bẹ́ẹ̀ náà ni mo kí ọ̀gá mi, bàbá wa Dókítọ̀ Ibùnú Thani, mo kí yín púpọ̀. Bẹ́ẹ̀ ni àwọn Ibùnú Thani, àwọn àbùnáwù ni wọ́n pọ̀ dáadáa, a kí yín látọ̀dọ̀ dókítọ̀ àgbà, bàbá wa, bàbá ọmọ méjì. Bẹ́ẹ̀ náà ni wọn ò gbàgbé láti kí àwọn ọmọ bàbá wa olóògbé alọ́mọ́lè gbàgbé, bàbá wa olóògbé Alhaji Saifu Zaka Àríkọ́ṣe Súpà Kẹlẹ́lẹ́ látàjàṣẹ́ sí àjára. A kí àwọn ọmọ yìí, a kí yín púpọ̀. A fi àwa méjèèjì ní a fi kí gbogbo àwa tó kù ìpé àkú iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ìsìnyìn Ọlọ́run yóò fi àlùbáríkà sí, àlọ́ àbọ̀ yín ó máa dá. Àṣetánì ò ní wọ̀ yín lẹ́wù, ìjọra ẹni lójú ò ní bá yín, ìbẹ̀rù tọ́lọ́run ti fi sí yín lára, Ọlọ́run yóò tún bá wa ṣàlékún rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo bẹ̀ Ọlọ́run lórí àwọn òbí wa tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kìámọ̀ ọ̀dà fún wọn, ìwà tán dojúkọ Ọlọ́run jọ da ìtàn fílẹ̀, Ọlọ́run má bàjẹ́. Àwọn olùdásílẹ̀ lè kéwú kọ̀ọ̀kan ní àgbáríjọ ayé, Ọlọ́run ládàá àléfù bá ta Sátán wí, Ọlọ́run jẹ́ ó dòjò kẹ́ òjò kẹ́kọ́ máa sàn lọ́ba wọn nínú sàárè wọn. Àwọn tí wọ́n wá kù tí wọ́n rólé ní gbogbo ọ̀dọ̀ àwọn àfáà wa lọ ní àgbáríjọ ayé, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ lábẹ́ lọ́run fún gbogbo ẹ̀yin ìmáàmù àyùwà násù lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, akíyín, ẹ kú sí Ọlọ́run. Ẹ ṣàtún àníyàn yín ṣe dé kábà àlejò bá ń bí ó ti lérè níwájú Ọlọ́run. Tọ́ ẹ káàbọ̀ sórí ètò tá a mọ̀ ní Adhkaru Nabawi, al-Adhkaru an-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó èmi ọmọ kíwú lẹ́yìn àwọn àfáà tí wọ́n ní máa wá tọ̀ lọ́dọ̀ wa lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ń bí, kọ́lọ́n jẹ́mi náà ọ̀dọ̀ àfáà tó lọ. Mo sì ń mú yàn kíwú lọ́dọ̀ àwọn àfáà lọ́wọ́, Ọlọ́run jẹ́ ìrìn mú pẹ́. Lọ́jọ́ tòní á ṣe gàba, ṣùgbọ́n mo yà lọ́dọ̀ àwọn alálàájì àti àwọn alálàájá níbi yóò tí a wà ní àgbáríjọ ayé. Kọ́dà àwọn tá a bá ti ń bẹ nílẹ̀ mímọ́ náà tá a láǹfààní, torí pé n tá ń wí àjọ wà lórí ayélujára wọn ni. Bẹ́ẹ̀ ni tẹ́yìn bá lọ sórí YouTube lórí fóònù rẹ̀, kọ́sà tẹ Sunna TV Yorùbá, àfà ẹ bá gbogbo ẹ̀ ní pìtìmù ń bẹ̀. Ẹ jẹ́ ìyà lọ́dọ̀ wa díẹ̀ ká tún àníyàn wa ṣe. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní innamal a'malu binniyati, iṣẹ́ kọ̀ọ̀kan bẹ pẹ̀lú àníyàn rẹ̀ ni o. Wa innama likulli mri'in ma nawa, àníyàn tọ́mọ ẹ̀dá ènìyàn kan bá ti dà lórí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní ó máa jẹ́ tiẹ̀. Ẹ dákun, má lọ Mákà nítorí ayé, má lọ Mákà nítorí wọ́n ń lọ, èmi náà fẹ́ lọ. Ìrìn àjò lẹ̀mí máa ó yàtọ̀ sí gbogbo ìrìn àjò tá ń rìn láyé o. Mò ń lọ Paris, mò ń lọ London, mò ń lọ Dubai, mò ń lọ Chine, ẹ gbọ́, mò ń lọ sí Amẹ́ríkà, mò ń lọ Washington, mò ń lọ Chicago, mò ń lọ Canada kọ́ ní ìrìn àjò lẹ̀mí mọ́. Wàláhì kọjọ́. Ìrìn àjò yìí, Èyàn láníyàn torí tọ́lọ́n, bẹ́ẹ̀ ni èyàn sàdáyanrí iṣẹ́ náà fọ́lọ́n. Bákan náà èyàn ò fi wá kọ́sẹ̀ oúnṣẹ́ ńlá Muhammad. Sẹ́ẹ̀rí tí méjèèjì yẹn ọ̀bá sí ń bẹ̀, ẹ̀ olú ẹ̀sùn owó ná ọlọ́mọlú ọlọ́wòrán kọ́ má bàa lọ wòrán. Ǹjọ́ kẹ́kọ̀ọ́ tó yẹ kọ́ kọ́ nípasẹ̀ hajj tó ń lọ sí? Àtẹni ti lọ kí n tó dáyé, àtẹni ń lọ lọ́wọ́, àtẹni tí ó tún lọ, gbogbo wa ló wúlò fún. Ní gbogbo àti wọ́n bá ń rìpíìtì rẹ̀ yóò máa wúlò fún wa. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé. Ẹ dákun ní títorí Ọlọ́run. Gbólóhùn làbáíkà, wàláhì ọ̀pọ̀ alálàájì ọ̀mọ́ ẹgbẹ́ mo tún sọ́lọ́run, mo fọ́kọ́ Ọlọ́run búra, ọ̀pọ̀ alálàájì ọ̀mọ́ gbólóhùn làbáíkà. Ẹ jẹ́ ń wuyì lórí ètò Adhkaru Nabawi lọ́jọ́ tòní. Labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wan ni'mata laka wal mulk la sharika laka. Ẹ̀rí níbi la sharika laka yìí, ẹlòmí ọmọ ní la sharika la. Tó bá kọ́kọ́ tó kò ń lé, tó bá délẹ̀ mímọ́ ní Mẹ́kà, àwọn onísọ la sharika laka, ò ní gbọ́ ka ìparí ẹ̀ ní la sharika la lọ́gbọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ti mọ́ kó tó kò ń lé, ọmọ wípé la sharika laka ni. Tí n bá ń purọ́, àwọn àfáà mi náà ń bẹ létí gbọ́, wọ́n sì ń wò mí. Ẹ̀rí gbólóhùn làbáìkà yìí ó yẹ ká mọ̀. Wàláyé bàbá bí ọ̀pọ̀lọpọ̀ tó ti lọ Mẹ́kà náà pé kó wá wí làbáìkà nísìnyí, ẹ yóò máa gbégbá ara wọn ni, yóò ní kàkà pọ̀nù kí náà jàre. Labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Lọ́bá tán. Ẹ̀rí àníyàn umura sì ni labbaika lahumma umratan. Sàgbé umura láàkọ́kọ́ sí èyàn gan lọ bá rọrùn dé, kákọ́ sí umura ká tó wá ṣe hajj ni, òun ló mú rọrùn lọ́wọ́ nù ṣe hajj lórí ọ̀nà mẹ́ta tá a gbà ṣiṣẹ́ hajj. Àwọn ọ̀gá mi lọ́lọ́kan ọjọ́ kan wọ́n ń bọ̀ wá lójúlé iṣẹ́ yìí, àwọn míì ti ń kọjá tí wọ́n yànnàná gbogbo ń tọrọ mọ́ ṣe hajj, ṣùgbọ́n àwọn àtikárò tọrọ mọ́ lèmi fẹ́ mọ́ yànnàná gẹ́gẹ́ bí ọmọ kíwú lábẹ́ àwọn àfáà rẹ̀. Ẹ̀rí. So labbaika lahumma umratan, òun là níyàn umra. Àníyàn hajj ń tiẹ̀ ní labbaika lahumma hajjan, labbaika lahumma hajjan. Alálàájì tẹ́ ẹ̀ bá mọ̀ kọ̀ dáa. Bákan náà ìwẹ̀ jánábà tẹ́ ẹ̀ bá mọ̀ wẹ̀, á sì máa bí pé ṣé mùsùlùmí lẹ́yìn náà fa kẹ́mọ́ lè mọ̀ jánábà wẹ̀. Àǹtí kìí ṣe kẹ bọ́ kàkẹ́ yẹn kankan kẹ wẹ ọṣẹ tó lóòrùn jù lágbàáyé, kọjọ́ òun ni first, òun ni number one nínú ọṣẹ olóòórùn láyé. Wàláhí jánábà sì wà lára yín, wàláhí tàláhí súnmọ́ billahi alladhi la ilaha illa huwa, jánábà sì wà ń bẹ, ẹ̀gbin ní sì wà ń bẹ, kókó ń bẹ. Ìwẹ̀ ìsìláàmù ni, atọkùnrin atobìnrin ló yẹ kó mọ̀. Kọ́ra àjà bá kò láyé, ìwẹ̀ tí wọ́n wẹ̀ fún wa ti fi múra ìrìn àjò àlìkìyàmọ̀ fún wa, ìwẹ̀ jánábà náà ni. Orí nǹkan ọmọ bàbá rẹ̀ wá kú tán, ọ̀n wẹ́ni tí ó wà wẹ̀ bàbá rẹ̀. Ìyá rẹ̀ kú nísìn, ọwá wẹ́ni tí ó wà wẹ̀. Ṣé kò yẹ kí wọ́n mọ bí wọ́n ti wẹ̀? Ó yẹ kó mọ̀ mọ̀nà. Bọ́ bá gbóná lórí àsìkárò lọ́jọ́ tòní, ẹbomi wọn lọ́dọ̀ yín bẹ̀rùn, nítorí pé ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé pẹ́pẹ́ fúrú ń bẹnú ẹ̀sìn wa tọ́pọ̀ tó yẹ ká mọ̀. A fi àwọn eléyìí nílẹ̀, àmọ́ à ń lọ ká orin sórí, à ń ká fíìmù, à ń há késẹ́ẹ̀tì orin, CD ń bẹ àfá lọ́pọlọ ẹlòmíì pìtìmú fatiha rẹ̀ ní ọ̀dán yìí. Alálàájì tí ó màtáyá dákúntọ́ bá kírun lọ́hùn kó tó sálámà kí ló ṣe? Ṣe bí àtàṣáwùdè yìí náà ni? Kí n sáré yà ń bẹ́ àbí? Ẹ ṣeun. Attahiyatu lillahi wassalawatu wattayyibatu, assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihina. Tó ń farabalẹ̀ gbọ́ dáadáa. Kèétí ìdélẹ̀ o, wọ́n fẹ́ tó ìyún nǹkan fún ọ ni. Attahiyatu lillahi wassalawatu wattayyibatu.
Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihina. Ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí táyà alákọ̀ọ́kọ́ dénú kó tó wá kan sọ̀látù Ibrahimiyya. Kí mẹ́yìn náà wá bó fẹ́ jásí pé mo ti mú wá lórí ètò yìí lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n nígbà pé làwọn ọmọ Ádámà ìṣe ojoojúmọ́ bí wákàtí márùn-ún sì ní bóòlù àti ṣe tàà ní mà. Sọ̀látù Ibrahimiyya ní ìmú wá lọ́nà méjèèjì. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Ọ̀kanu. Ọ̀nà mi, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Salatu Ibrahimiyya nu ó yẹ kó mọ̀. Lẹ́yìn ẹ̀ ká tó sálámà, Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ wíwá sọ níbi àwọn nǹkan mẹ́rin kan. Sẹ́ẹ̀mọ́ ẹ̀mọ́ ẹ lọ kọ́ ọkẹ́ ẹ̀mọ́ ọlọ́kọ̀ àfà sẹ́yìn náà ń fi sí tẹ́ bá ṣe àtáyá lórí ìrun. Bàbá wa ìmáàmù sẹ́yìn náà ń kẹ́ akẹ́ tó sálámà. Aláàjì sẹ́ẹ̀mọ́, Aláàjà sẹ́ẹ̀mọ́, ẹlẹ́hàánú lé sẹ́yìn náà mọ́. Ìyá súnà sẹ́ẹ̀mọ́, wọ́n lẹ́yìn ìyá àdínì sẹ́mi pé kìí sẹ́yìn lẹ́bí àdínì, àdínì ti wà kẹ́ tó dáyé, wọ́n fi pọ́n yín lé ni. Bàbá àdínì náà, àdínì ti wà kan tó bí bàbá ńlá bàbá gbákú yín o. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ dáadáa, ṣùgbọ́n wọ́n fi pọ́n yín lé ni. Wọ́n sì fi ń sọ fún yín pé kẹ́ ẹ tún falẹ̀ mẹ́sìn ju bẹ́ẹ̀ tí ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ lọ ni. Ẹ̀rì àti Sẹ́ríkì àti Sàràkí àtẹni róyè jẹ àtẹni òróyè jẹ ń tàn wí gbogbo alọ́yẹ ká mọ̀ ìmọ̀lọ́ládí ní ọgbọ́n ògbé. Àwọn wíwá sọ níbi nǹkan mẹ́rin ẹjẹ́ ìyà mẹ́. Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihid dajjal. Ọ̀nà kanu, ọ̀nà míì náà tún bẹ bí méjì mẹ́ta, ṣùgbọ́n kí n mú kan wá fi kún. Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Mẹ́rin náà nù. Nǹkan míì tó ń bẹ tó ń ṣẹlá Muhammad tó máa ń ka ọ̀ká tó sálámà, ṣùgbọ́n kọ́mọ̀ ìtí pọ̀, ìmọ̀ mú wá lẹ́sẹẹsẹ díẹ̀ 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 láàmà yànnàná rẹ̀. Mo wá wà lọ́dọ̀ alálàájì àti alálàájà, ẹni tí ń lọ kí n tó dáyé, àtẹni ṣẹ̀ṣẹ̀ lọ, àtẹni fẹ́ lọ lọ́wọ́, àtẹni tí ó tún máa wá lọ náà, ń tàn wí ìwúlò fún gbogbo wa. Ẹ̀rí tá a bá ti dà níyàn tá a ti gbé ihram, kò sáròyé kan ju labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Òun la máa wí. Anábì wa Muhammadu sallallahu alayhi wa sallama tí ò kí ń sọ̀rọ̀ fẹ́nu, tí ò kí ń wòkè hàn kọ́ sọ tó bá wù, Àyàfi tọ́lọ́run bá wí. Wa ma yantiku anil hawa in huwa illa wahyun yuha. Kùránì ni Ọlọ́run fi ròyìn ànábì sallallahu alayhi wa sallam pé kò kí ń sọ̀rọ̀ fẹ́ inú, ń tá a bá wí fún ní máa ń wí. Ànábì Muhammad ní man labba hatta tagruba shams amsa magfuran lahu sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad ní gbogbo ẹni bá pariwo làbáìkà yìí, alálàájì alálàájá gbọ́ dáadáa. Ó ní gbogbo ẹni bá wí títí òòrùn fi wọ̀, òòrùn ní sì wọ̀ wá bẹ́ẹ̀, ilẹ̀ ọjọ́ náà yóò máa rọ̀ balẹ̀ ní tí Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Tó o bá lẹ́bọ lẹ́rù, gbọ́ àárín yẹn dáadáa. Tó o bá lẹ́bọ lẹ́rù, iṣẹ́ náà ti bàjẹ́ nígbà tí ẹbọ bá ń bẹ ńbẹ̀. Lára ẹbọ ni kí o ti lọ sún eégún lé, àbí o ti lọ bọ ọ̀ṣà bì kan, àbí o ti lọ yẹ̀wò kó tó lọ. O nígbàgbọ́ nú Ọlọ́run náà nù. Ó fẹ́ lọ Mọ́kà, ó ṣẹ̀ṣẹ̀ wá ń lọ yẹ̀wò pé sóun ọlọ wọn bọ̀. Mo yà ń bẹ̀ níjàre. Ẹja tún àníyàn wa ṣe lórí gbogbo tá a bá ń ṣe lójú ọ̀nà Islam. Òpó karùn-ún Islam ni hajj. Ká ṣe bí wọ́n ti ṣe kọba lè rí bí ti máa ń rí. Naam, Ànábì Muhammad ní gbogbo ẹni bá pariwo làbáyíkà tí ń wí títí tóòrùn fi wọ̀, ilẹ̀ ọjọ́ náà máa rọ̀ baláyé lẹ́ni tọ́lọ́run forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Kọ́lá akẹ́sẹ̀ nìkan pọ̀ bí ìyànrín òkun, Ọlọ́run ó forí jì. Tọ́ bá ti lẹ́bọ lẹ́rù, tí ọ̀sẹ̀sẹ̀ ńláńlá ń bẹ, nítorí ẹ̀ṣẹ̀ ńláńlá ó ronú pìwàdà náà, ó sì banújẹ́, ó sì kábàámà, ó sì pinnu àìní padà abẹ̀ mọ́. Ó wá fi túkùnú ayé rẹ̀ ṣe dáadáa, ó máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó yá fi gbogbo wa. Ẹlẹ́ṣẹ̀ lèmi náà o, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n náà ti ń wò mí bẹ̀ wọ́n. Kọ́lọ́n kó foríjì wa. Naam, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Aláàjì aláàjà, à ń bẹ lásìkò nì, yóò sì tún máa wúlò ní gbogbo àsìkò nínú ayé. Tí a bá dé mọ́sálásí, àdúrà tá a fi ń wọ mọ́sálásí tá a ti kọ́ wa lórí ètò yìí náà ni bismillah wassalatu wassalamu ala rasulillahi allahumma iftahali abwaba rahmatika. Bá a ti wọnú mọ́sálásí nù, àwa wí làbáyíká ifá tá a fi gan ni Kaaba. Tá a bá ti gan ni Kaaba, a stọ́pù rẹ̀, a dàdú, a wà kọjá lọ sí di Kaaba, a wà lọ gángan Hajar al-Aswad. Níbẹ̀ yẹn kò sí bó ti lágbára tó, o lè kú gìrì lọ díẹ̀ kan lọ fọwọ́ kan, àbí ká tó wá sọ pé o fẹ́ gbẹnu sí irọ́ ni, kò rọrùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ sẹ̀rí sí gbogbo ẹ̀yin tẹ́ ti ń lọ rí. Naam, a wà dúró lọ́gàgán rẹ̀. Iná aláwọ̀ ewé kan bẹ lára mọ́sálásí ń bẹ̀ wọ́n, kò lẹ́vẹ̀t green colour. A wà kọ̀yìn sí náà, a gbé ọwọ́ ọ̀tún wa sókè, a ní bisimilahi Allahu akbar. Tọ̀wáfù lè kùdùmù ni wọ́n ń pè tọ̀wáfù tá a fẹ́ kọ́kọ́ ṣe ń gbà bá dé Mẹ́kà. Tọ̀wáfù yẹn ló wà nínú umra. Ànábì Muhammad máa kàdúrà kan, Allahumma imanan bika wa tasdiqan bi kitabika wa wafa'an bi ahadika wa tiba'an li sunnati nabiyyika Muhammadin sallallahu alayhi wa sallam. Iṣẹ́ bẹ̀rẹ̀, gbogbo àdíkìrì tá a bá mọ̀, gbogbo tá a bá mọ̀ ládùá, gbogbo tá a bá mọ̀ lásàlátù, sáà máa fọwọ́kọ̀ àlejànú dé. Gbogbo tá a bá wá ń ṣe, kí n sọ díẹ̀ fún ẹ nínú àwọn tá a máa ń wí: subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtúmọ̀ ṣe àsàlátù, salatu ibrahimiyya, allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Títí tá a bá wá débi orígun táàrí ká tó lọ síbi Hajar al-Aswad tá a ti bẹ̀rẹ̀, á downtown wí bọ̀ ní á dádúró, á wá bẹ̀rẹ̀ rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Òun láàmà wí títí a tún fi débi Hajar al-Aswad. Tá a bá ti tún débẹ̀, bisimilahi Allahu akbar, a tún lọ nìyẹn. Bá ti ṣe tí ó fi pé méje nù. Ṣùgbọ́n àkíyèsí pàtàkì Sẹ́rí bí tọ̀wáfù yẹn, tọ̀wáfù kùdùmù yẹn, àwa ọkùnrin á yọ èjìká ọ̀tún wa lẹ̀, á sì máa ṣe bí ẹni pọ̀ ṣẹ̀ṣẹ̀ díẹ̀ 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 níbi alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Tó bá dorí ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀yin obìnrin ẹ fẹ́ bá wa pọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin fẹ́ máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Tó bá dorí ẹlẹ́ẹ̀kẹrin, á bo èjìká wa méjèèjì. Tá a bá sì kọ́kọ́ gbé ara mi, a máa bo èjìká méjèèjì ní ayé yọ̀bì kan lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mistake yẹn wà lọ́dọ̀ gbogbo alálàájì. Ó wà náà àwọn afáàná tí ń ṣe bẹ́ẹ̀. Báyà lómi fi ń ṣe fantasy ni, kò yé mi. Báyà lómi fi ń ṣe fáàrí ni, kò yé mi. Ẹlòmí àtúnmú aṣọ ara mi àtúnka àfikọ́rùn. Kí ló dé tà ń ṣe bẹ́ẹ̀? Mọ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀, kódà ìjọsìn ni lápẹ́ kínní yìí, ó sì ní bó ń ṣe ńlá Muhammad ti ṣe, tá a sì gbọ́dọ̀ tẹ̀lé àná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ẹni nítorí àsìkò kí n lè rẹ̀ ń gbẹ díẹ̀, ń tún padà wá sórí ètò náà nísìnyí ní kọ̀pẹ́kọ̀pẹ́. Naam, lórí ẹlẹ́ẹ̀kẹrin, á bo èjìká wa, a sì ní pọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, a máa rìn bákan náà pẹ̀lú àwọn obìnrin. Tá a bá wá ṣe bùṣe, á jáde kó nù san tọ̀wáfù ni, á lọ sẹ́yìn maqama Ibrahim, á yàn náfìlà méjì. Sọ́nà alẹ́ Muhammad ni tá a bá fẹ́ yan náfìlà ni, rákà alákọ̀ọ́kọ́ lẹ́yìn Fatiha, kàkà kúlẹ̀ ya ayyuhal kafirun. Rákà ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Fatiha, kàkà kúlẹ̀ huwa Allah. Á jókòó, á sì táyà lọ́kọ́ àtáyà kọ́ mọ́, dákun lọ mọ́. Ṣé bóun kírun wákàtí márùn-ún ló fi jásí pé ẹlòmíì irun kò dún lára tẹ́lẹ̀, tó bá dé Mẹ́kà kò ní máa lára náà. Mo bẹ̀ wá, bó pẹ́pẹ́ fúrútọ́ wà nú ẹ̀sìn wa, ẹjẹ́ àmọ́ ìmọ̀lọ́ládé ní ọgbọ́n ògbé. Ọlọ́run ní ẹ wá mi mọ̀ kẹ́ ẹ tó lè máa sìn mí. Ẹni ọ̀bá mọ̀ mí, bò ní ó ṣe mà mí sìn? Ìmọ̀lọ́ládé ní ọgbọ́n ògbé. Ìrántí Ọlọ́run náà ní ẹjá ní, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Ìyá, bàbá, àǹtí, bùrọ̀dá, àfáà àtọmọ kéwú, ìmáàmù, alájí àti aláhájà, ẹni ó ní àtẹni ò ní, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Bá a ní bá ò ní, ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìyá, bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Àǹtí, bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Àlùfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Ọ̀gá àtọmọ ọṣẹ́, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Pírẹsidẹ́ntì àti mínísítà lábẹ́ wọn, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Èyí olóyè àtẹni òróyè jẹ, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Olówó àti tálákà, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá a ní bá a ní, ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. A sì ń ṣe gàba lórí ètò wa tá a pè ní Adhkaru Nabawi, al-Adhkaru Annabawiya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí àná Muhammad sọ fún wa wípé ní ọjọ́ Àràfá, àdúà adhkar tó pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ tẹ́ ẹ ti mọ̀ ní o, kí n gànràn wa létí ni, nítorí onígbàgbé làwọn ọmọ Ádámà. Sì má lọ jókòó lójúde Àràfá kọjá ẹjọ́ lọ́mọ tó àròyé lọ́mọ ṣe, nítorí àwọn kan bẹ lọ́jọ́ Àràfá, wọ́n máa ń wá àyàn káàkiri ni. Mo gbọ́ pé ẹnìkan wá àti ìríra wa, bọ̀dá mi kan wá, àǹtí mi kan wá, ìyá kìíní kan wá, ìyá Abdullahi wá, ìyá Yusufu wá, ìyá Jemila wá, ìyá Lati wá, bọ̀dá kan dé láti London, àwọn náà wá láti Amẹ́ríkà àbí nkẹ̀kẹ́. Gbogbo eléyìí ni má dààmú lórí àti máa wá wọn káàkiri. Mo bẹ̀ ọ́, má ṣe bẹ́ẹ̀ o. N tó ṣe ojú wípé ó jòkó láyè tó wà ní ibẹ̀ lọ́ wà lọ́mọ porí Ọlọ́run. Ẹni bá mọ Kùránì yóò máa kà á, ẹni ọmọ Kùránì wọ àwọn àsàlátù tó bá mọ̀, àwọn rọ́bà náà tó bá mọ̀, ìbẹ́lọ́n tó bá mọ̀, ṣàdúrà lédè rẹ̀ náà. Ṣùgbọ́n àsìkárì yìí, ànábì ń jẹ́ òye wa wípé òun ló pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ Àràfá. Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ànábì wa Muhammad ní àdúrà ni, àdìkárù ni, òun ló pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ Àràfá.
Ó yẹ kí gbogbo wa pátá kí a mọ̀. Ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí: La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Òun nìyẹn, gbogbo wa pátá ló yẹ ká mọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tí mo kà lérè fẹ́ni òun ló pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ Àràfá. Ẹ jẹ́ kí gbogbo wa ká mọ̀. Ṣé ẹ ti mọ̀, alájà? Alájì, ṣé ẹ ti mọ̀? Àwọn tá a kún lé ni àwọn tá a ti gbéra, tá a ti wà nílẹ̀ mímọ́ náà sáà mọ̀. Bàbá mọ̀, ẹ kọ́ kẹ́ mọ̀ dáadáa, nítorí pé ìmọ̀ lọ́làdí ni ọgbọ́n ògbé. A sì fi kíní ìkọ́sí àná Muhammad. Ẹ̀rí wọ́n bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ dákun. Lẹ́yìn náà, má wà ní ojúde Àràfá lọ́jọ́ Àràfá, kọ́ wá kùsátà kórùn fẹ́ wọ̀ tọ́pọ́n dòmù nì kọ́ wá lọ dìde nàró, kọ́ wá tẹ́wọ́ sórùn. Òrùn oní nǹkankan tí ó ṣe fún ọ, òrùn oní nǹkankan tó fẹ́ ṣe fún ọ. Ọba tó dá òrùn ní kó pè. Dákun, mọ́ bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀, nítorí ẹlòmíì yóò ṣe nǹkan míì ní hajj, kò ní mọ̀ pé òun ti ṣẹbọ. Wàláhì aládìm lọ já sí wípé ìmọ̀lọ́làdí ní ọgbọ́n ògbé. A gbọ́dọ̀ wá ìmọ̀ ń pa rẹ̀ ni. Ẹ̀rí kọ́nà àdìkárù tá a ṣe ní ibi òkè Sọ̀fá, àyà Kùránì yẹn gan tí ń sọ Sọ̀fá àti Márùwà fún wa. Ó yẹ ká lára jẹ́ ọmọ mọ̀nà abẹ́ ni ó yẹ ká mọ̀. Ó wà ní Al-Qur'an chapitre 2 verset 158, Quran chapter 2 verse 158, ó wà ń bẹ̀. Ètò lọ báyìí: A'udhu billahi minash shaitanir rajim. Inna as-safa wal marwata min sha'airillahi, faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawwafa bihima, wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun alim. Aya nánu ọyẹ ká mọ̀, ṣùgbọ́n tá a bá mọ̀, àwọn tí ń fi wá ṣiṣẹ́ wọ́n mọ̀ wíyá mọ̀ tẹ̀lé wọn. Wọ́n kọ́ sókè tá a bá fẹ́ lọ síbi Sọ̀fà ń bẹ̀, ó wà ń bẹ̀. So bàbá wọ́n yùn tán, á dúró níbi òkè Sọ̀fà, á dojú kọ Kàábà, á máa wo Kàábà ránṣẹ́ báyìí. Á wà wí gbólóhùn Allahu akbaru lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà láwa kan tí ń bọ̀ wáyìí. Sẹ́yìn tí máa alájí alájà sẹ́yìn náà mà ẹ mọ̀, ẹ lọ gbìyànjú kẹ́ ẹ mọ̀. Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahda sadaqa wa'ada wa nasara abda wa hazama al-ahzaba wahda. Ẹ mọ̀, ẹ kọ́ kẹ́ ẹ mọ̀. Tá a bá ti wéyìn bùṣe, a bẹ̀rẹ̀ sí ní máa rìn lọ láti lọ sí Márúwà nù. Lójú ọ̀nà à ń lọ Márúwà ní, gbogbo àdúrà tá a bá mọ̀ la máa ṣe, gbogbo àtìkárì tá a bá mọ̀ la máa kà á. Tá a bá débi iná aláwọ̀ ìwé tó wà lójú ọ̀nà ń bẹ̀, ampoule couleur verte, green colour, ó wà ń bẹ̀. Tá a bá débi àwọ̀ ọkùnrin, á ṣe bí ẹni tó ń ṣe rọ́múlò díẹ̀díẹ̀, á pọ̀ ṣẹ̀ṣẹ̀ díẹ̀díẹ̀ láwọ̀ ọkùnrin. Ẹ gbọ́, àwọ̀ ọkùnrin á ṣe bí ẹni pọ̀ ṣẹ̀ṣẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ níbẹ̀ yẹn. Tá a bá dẹ̀ débi iná náà, tó tá a bá ń lọ àtúnrí iná náà ẹlẹ́ẹ̀kejì níwájú. Tá a bá débi ẹlẹ́ẹ̀kejì ń ta kọjá lábẹ́ báyìí, á dá ipò ṣẹ̀ṣẹ̀ dúró, á máa rìn, á máa ṣe àwọn àsìkárì tá a bá máa, àwọn àdúrà tá a bá máa, á máa ṣe. Kò sádùá kan gbòógì pàtó, gbogbo àdúrà tẹ́ bá máa sáà máa fọwọ́ àlìjánu dé. Tá a bá dé Márúwà lọ́hùn, á tún dúró, á tún wí gbólóhùn Allahu akbar lẹ́ẹ̀mẹ́ta. Ń ta kà lọ́hùn níbi Sọ̀fà, á tún kà kí n rán wa létí. Ẹ ṣeun. Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahda sadaqa wa'da wa nasara abda wa hazama al-ahzaba wahda. Akabẹ́ a tún bẹ̀rẹ̀ sí ní máa bọ̀ wá sí Sọ̀fà ń bí. Tá a bá kò ń Sọ̀fà tá a dé Márúwà, enínú. Tá a bá kò ń Márúwà tá a padà wá Sọ̀fà, ó di méjì. Tá a bá kò ń Sọ̀fà tá a tún lọ Márúwà, ó di mẹ́ta. Tá a bá kò ń Márúwà tá a padà wá Sọ̀fà, ó di mẹ́rin. Tá a bá kò ń Sọ̀fà tá a tún lọ Márúwà, ó di márùn-ún. Tá a bá kò ní Márúwà tá a padà wá Sọ̀fà, ó di mẹ́fà. Tá a bá kò ní Sọ̀fà tá a lọ Márúwà, ó di méje. Tí ń já sí pé tá a bá bẹ̀rẹ̀ ní Sọ̀fà, Márúwà la parí ẹ̀ sí. Ó yàtọ̀ sí ìtàwáàfù ìyípo Kàábà Téyùn já sí pé tá a bá bẹ̀rẹ̀ níbi Hajar al-Aswad bẹ̀ náà lápadà parí ẹ̀ sí. Ó ti yé? Nítorí mo rí èèyàn tó ṣe ní 14 ló ṣe tí kò mọ̀ wípé àìṣe bíi tìdí Kaaba. Nígbà kọ̀ọ̀kan ń pa rẹ̀ kó tó kò ń lé. Ọlágbára dáadáa, ó sáré ṣe gbogbo ẹ̀. Ẹ̀rí nǹkan kan ṣe. Báni Muhammad ti ṣe la gbọ́dọ̀ ṣe, sallallahu alayhi wa sallam. So bàbá ti ṣe yín ni bó ṣe. Àwọn tọrọ mọ́ láti káàrù táǹkà lókè Sọ̀fà àti Márùwà ni mo ti wí fún wa ní. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmàlọ́lá dín ní ọgbọ́n ògbé. Mo fẹ́ wá bùn wá ní àdúà onírìn àjò. Nígbà tó o bá fẹ́ jáde ńlé, bismillahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Níta fi jáde ńlé nu kó lè mọ bó ṣe pàtàkì tó. Àná Muhammad ní gbogbo ẹni bá wí gbólóhùn ní fi jáde ńlé, àwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta. Bó fẹ́ bọ́ já sí wípé èmi rẹ̀ à lè gbọ́ èsì táwọn màláíkà ń fún wa ní, ṣùgbọ́n ní Muhammad ti jẹ́ oyé wa bẹ́ẹ̀. Wọ́n ní a ti tó ọ lónìí, a ṣamọ̀nà rẹ, a sì dáàbò bò ọ́ bó ti ń jáde lọ yìí. Ló bá tán ọmọ ìyá mi lórí pé o wí gbólóhùn bismillahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Ẹ má fojú kéré ẹ, ẹ jẹ́ á máa wí. Tá bá wá gun nǹkan gun wa, yálà ọ̀kadà ló gbé wa ní, mọ́tò ni, agun fúnra wa ni, wọ́n gbé wa ní, jàmá, a ó jòkó pẹ̀lú orúkọ Ọlọ́run tí a mọ̀ ní bismillah. Nígbà bá wá sé gàbátà ń lọ nísìn, a wá wí gbólóhùn yìí: subhanalladhi sakhara lana hadha wa ma kunna lahu muqrinina wa inna ila rabbina lamunqalibun. Tó àwa dédé ọkọ̀, bóyá bàálù láwọ̀, ọkọ̀ ojú òfurufú, ọkọ̀ ojú omi, àbí tójú irin, àbí àbáwọn ọkọ̀ gbọ́rọ̀ tá ń lọ wọ̀ lọ́nà jíjìn nì. Nígbà bá wà wọ̀ tá a gbéra, tó bá yẹ pléènì ní, nígbà tó bá balance lójú sánmà, kí láwìí o, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam? Àwì gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Àwà gbólóhùn tí ń bọ̀ wáyìí, àṣàdúà tí ń bọ̀ wáyìí. Allahumma inna nas'aluka fi safarina hadha albirra wattaqwa wa min al-amali ma tarda. Allahumma hawwin alayna safarana hadha watwi anna bu'dahu. Allahumma anta sahibu fi safari wal khalifatu fil ahli. Allahumma inni a'udhu bika min wa'tha'i safari wa ka'abatil manzari wa su'il munqalabi fil mali wal ahli. Àdúrà onírìn àjò nu. Bàbá rìnrìn àjò lẹ̀ mímọ́, àwọn tí ń darí wa wọ́n ó gbé máikrófóònù tí ń bẹ́nu pléènì nì, wọ́n wá fi wí tí gbogbo àwa táwa nu pléènì nì á máa gbọ́, á máa dáhùn, á máa tẹ̀lé wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀ sọmọ pé wọ́n máa wíru, wọ́n máa wíru, kọ́mọ́ bá rí bẹ́ẹ̀ ni mo ṣe ń yà ń bẹ̀ lórí ètò àtikárò lọ́jọ́ tòní. Ẹ dákun, ẹ dè mọ́lẹ̀ dáadáa. Tọ́ ọmọ ìyá mi, nígbà tí a bá ń lọ lórí ìrìn àjò, èyí wọ́n jẹ́ nínú ìrìn àjò, àwa dúró nílùú kan, kìí ṣèlú tá ń lọ nu o, ṣùgbọ́n ọkọ̀ wa sọ̀kalẹ̀ ńbẹ̀ láti gbéyàn, àbí bẹ́ẹ̀ kọ́. Ǹgbà míì tá bá wo àwọn bọ́ọ̀sì ni à ń ṣe bẹ́ẹ̀ nínú pléènì náà pàápàá, bóyá wọ́n fẹ́ kó àwọn èèyàn nílùú míì, àbí bọ́ọ̀sì ó dúró fún wa nílùú kan, àwọn èèyàn fẹ́ nájà, wọ́n fẹ́ wọnú ọjà, àwọn wọ́n fẹ́ bí àbùkátà. Ó ti yé báwọn. Tá a bá ti bọ́ọ̀lẹ̀ nínú ìlú nì, ẹ dákun ní títorí Ọlọ́run, kí láwìí? Àwì gbólóhùn yìí: a'udhu bikalimati llahi tammati min sharri ma khalaqa. Kò jù bẹ́ẹ̀ lọ. A'udhu bikalimati llahi tammati min sharri ma khalaqa. Ọ̀tán. Afẹ́fẹ́ ẹbú bá ń fẹ́ lásìkò ní kò ní fẹ́ lù wá. Ètò dáńbẹ̀ ni ó fẹ́ sí wa lára. Wàláyé látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá rí tá a bá wá dé ìlú àjòjì tá ń lọ yìí, kọ́dà àwa tá ń lọ sílẹ̀ China, à ń lọ sílẹ̀ China lọ rajà, à ń lọ Dubai, à ń lọ sí Amẹ́ríkà, à ń lọ London, à ń lọ Chicago, à ń lọ Washington, à ń lọ sí àfà, gbogbo ìrìn àjò tá ń rìn ní tá ń lọ ìlú ní tá a bá ti sọ̀kalẹ̀ ń bẹ̀lẹ̀ kẹ́nẹ̀, kọ́dà yín tó já sí pé iṣẹ́ ló gbé yín lọ ìlú kan, kọ́dà àwọn ọmọ tí ń lọ kàwé nílùú òkèrè nì, nílẹ̀ òkèrè nì, bàbá ti ń sọ̀kalẹ̀ Nílùú náà lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Ṣùgbọ́n wọ́n máa ń ṣe mí láàánú fálálàájì àtàlálàájá. À ń bọ́ lẹ́nu plane báyìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yọ fọ́tò. Ṣẹ̀tẹ̀rá ayé Android tá a wà yìí, ayé kìíní yìí, Ọlọ́run kó ṣàánú wa ni. Ọmọ mi kan ló ní à, ó ní bàbá, ó sì dùn mí o, ayé Android lòún wáyé, òun ìbá wáyé nígbà tí wọ́n ń lo àwọn kéékèèké tí ò sọ̀rọ̀, à ń yọ fọ́tò lórí ẹ̀. Mo ní kò ṣe kẹ̀kẹ́ takùlá àmọ́sítà tó ní ọmọdé ọbẹ̀rẹ̀ Ọlọ́run bó ti lágbára mẹ́ni. Kò sí lọ́dọọdún àwọn èèyàn mọ̀ ṣá fọ́tò ni. Ẹ mọ̀ wọ fọ́tò alálàájì lórí tíkítọ́ọ̀kì, àfá, lórí ẹ̀ Ọlọ́run o, lórí Facebook náà, lórí WhatsApp náà, lórí Messenger, lórí Twitter, wọ́n ń da gbogbo ẹ̀ síbẹ̀. Ẹlòmíì bàjẹ́, ó gbé ara mi lẹ́ẹ̀kan náà, yóò yọ fọ́tò. Ó dé di Kaaba, yóò yọ fọ́tò. Ó ń yẹn náfìlà lẹ́yìn Maqama Ibrahima, yóò yọ fọ́tò. Ó ń ṣe sáyù láàrin Sọ́fà wal Marwa, ìrìn láàrin Sọ́fà àti Marwa, yóò yọ fọ́tò. Adémìnà, yóò yọ fọ́tò. Asọ̀kalẹ̀ lárafá pè báyìí, yóò yọ fọ́tò. Adé Muzdalifa, yóò yọ fọ́tò. Àwọn àmì òkú àṣetánì, yóò yọ fọ́tò. Àbá nítorí Ọlọ́run, fọ́tò lọ́lọ́ yọ Mẹ́kà ni. Ẹ dákun, mọ́ yà ń bẹ̀ ni. Yóò bọ́ sí torí ayé, yóò sì padà kó bá ṣẹ́ náà, yóò padà kó, yóò kó bàtà àbálá kìí. Wọ́n bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ dákun, ẹ dákun. Ní gẹ́lẹ́ tá a bá sọ̀kalẹ̀ nílùú àjòjì bí mo ti yà lọ lẹ́ẹ̀kanu, ẹ má jẹ́ ń gbàgbé aṣàdúrà tí ń bọ̀ wáyìí. Allahumma rabba samawati sab'i wa ma azlalna wa rabbal aradina sab'i wa ma aklalna wa rabba shayatini wa ma adlalna wa rabba riyahi wa ma zarayna. Rabbi as'aluka khayra hadhihi al-qarya wa khayra ahliha wa khayra ma fiha wa a'udhu bika min sharri ahliha, àbí bẹ́ẹ̀ kọ́, min sharriha wa sharri ahliha wa sharri ma fiha. Tún farabalẹ̀ bá ń gbọ́ dáadáa. Allahumma rabba samawati sab'i wa ma azlalna wa rabbal aradina sab'i wa ma aqlalna wa rabba shayatini wa ma adlalna wa rabba riyahi wa ma zarayna. Bó wo pé rọ́bì ń bẹ̀, bó wo filẹ̀, ó pé as'aluka khayra hadhihi al-qarya wa khayra ahliha wa khayra ma fiha wa a'udhu bika min sharriha wa sharri ahliha wa sharri ma fiha. Ọmọ yìí ti ń bẹ ńlẹ̀ òkèrè, kò ṣàdúrà nígbà tó dé ìlú tí ń lọ, àbí kò tí ì rọwọ́ mú, ẹ fi àdúrà náà ránṣẹ́ sí ẹni kó ṣe pẹ̀lú ògo Ọlọ́run, yóò rí ìyípadà tó dáa. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, mo mú àwọn eléyìí wá kó máa jàǹfààní fún àwa onírìn àjò. Àbọ̀ Ọlọ́run yóò máa dájú lórí wa o. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tí a bá fẹ́ fi ìhà ọ̀tún òkú lé pàlàpàlà sàárè, kí là wí? Ọ̀pọ̀ ń bẹ tí ọ̀mọ́, wàláhì làdí, tó sì yẹ kí a mọ̀ ọ́. Tá a bá fẹ́ fi ìhà ọ̀tún òkú lẹ́nu pàlàpàlà sàárè, a ní bisimilahi wa ala sunnati rasulillahi. Ẹ̀yin tẹ́ ń bọ́ sínú sàárè, tẹ́ ń bọ́ sínú kòtò, tẹ́ ń gba òkú, ṣé gbogbo yín lẹ mọ̀? Mo bèrè ní ṣé ẹ mọ̀? Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ mọ̀. Bisimilahi wa ala sunnati rasulillahi. N ta wínú a fi fi ìhà ọ̀tún òkú lẹ́nu pàlàpàlà sàárè. Ẹlòmíì ọmọ bá ti ń tẹ́ òkú sínú kòtò. Mo lọ bí òkú kan àfà, wọ́n sì fi sí kàríkà ní báyìí. Mo ní àyè ṣe kí ló dé? Ẹ dákun, ẹ jẹ́ á tún ṣe. Mo sáré yín agbádá mi, mo ju ọmọ kí ó kan mú, èmi náà wá bọ́ sínú kòtò náà ń jọ́ náà. Òkú yìí jẹ́ òkú kan tó lára. Mo wá sọ fáwọn tí mo wò pé àwọn eléyìí wọ́n ní kinní yìí lápá dáadáa. Mo ní ìwọ ẹ ti wọ ẹ bọ́lẹ̀, ẹ wọnú kòtò yìí, ẹ jẹ́ àjọ tún òkú yìí ṣe. Wàláhì, Àwọn àfa wa, àwọn ìmáàmù wa, wọ́n wà ń dúró. Àwa wọnú kòtò yìí, àfa, àwa tú òkú náà ṣe, àwa yí sórí pé ó fi ìhà ọ̀tún lé pàlàpàlà sáré, ọ̀dájú kan kíbílà. Ẹ̀rí ìgbà náà la ṣẹ̀ṣẹ̀ wá tú àwọn oko nì, àwa dẹ aṣọ náà dáadáa. Ọmọ ìyá mi, kí ni fáàrí rẹ̀ rí náà? Kí ni fáàrí ọmọ Ádámà? Mo kọ́lé 20, mo ra mọ́tò 30, ó padà dálẹ̀ ńjọ́ kan. Ọ̀gbọ́n àfa oníwà fi ń bá sùn ti ha indalima ti isharatun ala fanzuruni qad kharajtu bila shay'in. Kí láfa wí? Ó ní ẹ wò mí, mo kọ́lé, mo rọkọ̀, mo láṣọ, mo nígbá, mo láwo, mo ní gbogbo nǹkan, gbogbo nǹkan, gbogbo nǹkan lóríṣiríṣi, ṣùgbọ́n mo ń lọ lónìí. Qad kharajtu bila shay'in, mo jáde kó nú ayé, n ò mú kinní kan lọ́wọ́ mọ́. Wọn lọ ń sáré lẹ́yìn ayé káàkiri nísìnyí. Kí la fẹ́ mú lọ àlùkìyámà? Yóò kù wá kú sí ọwọ́ wa nínú kòtò, yóò kèmí náà kú sí ọwọ́ mi nínú sàárè mi. Èmi fi máa ń gbé bí mo rántí ọjọ́ àyà ajá mi, wàláhì, bí mo rántí ikú ẹ̀rù á bà mí. Bí mo rántí ọjọ́ àyà ajá mi, wàláhì, bí mo rántí ikú ẹ̀rù á bà mí. Lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sàárè mi, lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sàárè mi, bí mo rántí ọjọ́ àyà ajá mi, ó tó bani lẹ́rù. Nínú Zabura, Ọlọ́run jẹ́ ó yé wa wípé ma min yawmin jadidin illa wal ardu tuhatibuka. Ilẹ̀ kan ò mọ́rí kílẹ̀ má bá mi sọ̀rọ̀, ilẹ̀ kan ò mọ́rí kílẹ̀ má bá wọn náà sọ̀rọ̀. Ṣùgbọ́n àgbọ̀ ilẹ̀ ọmọ pé tamshi ala zahari wa masiruka ila batni. Ilẹ̀ ọmọ pé òun rìn, òun yan fanda lórí ẹ̀mí ilẹ̀, òun ṣe ń tó wù ọ́, inú ẹ̀mí ilẹ̀ ló padà parí ìrìn àjò náà sí. Ẹ dákun, bọ́lá fẹ́ parí ẹ̀ sí? Inú kòtò náà ni. Àdúrà nu ńgbà bá dé lu àjèjì, mo ti mú èyàn wá. Tá a bá fi ọ̀tún òkú lé pàlàpàlà sáré, á ní bisimilahi wa ala sunnati rasulillah. Ọmọ ìyá mi, ẹ jẹ́ kí a mọ̀. Lẹ́yìn náà, kí n rán wa létí àdúrà ìlétésù. Ní gbogbo ìgbà tóṣù bá yọ sí sánmà láyé, tá a bá rí gbàrà báyìí, a wí gbólóhùn Allahu akbar. Sọ̀rọ̀ pé mo ń wo sánmà nu, Allahu akbar. Lẹ́yìn gbólóhùn Allahu akbar báyìí, á ní Allahumma ahillahu alayna bil amni wal iman wassalamati wal islami wat tawfiqi lima tuhibbu rabbana wa tarda rabbuna wa rabbuka Allahu. Àdúà ìlétésùnù, ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Nígbàrà tó sùn bá ṣẹ̀ṣẹ̀ yọ sí sánmà, á ṣe títóbi fún orúkọ Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn Allahu akbar. Àwa ṣàdúà yìí: Allahumma ahillahu alayna bil amni wal imani wassalamati wal islami wat tawfiqi lima tuhibbu rabbana wa tarda rabbuna wa rabbuka Allahu. Àdúà ìlétésùnù, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ìmàlọ́lá dín ní ọgbọ́n ògbé, ìmàlọ́lá dín ní o, ọgbọ́n ọ̀nà òṣèṣe Islam rárá bí ti wù ọmọ. Ìmàlọ́lá dín ní ọgbọ́n ògbé. Ẹjẹ́ mi náà kí n fi àsìkò yìí bẹ́lọ̀n Ọlọ́run o, a ti ń ṣe Islam, àní ṣe mọ́, àìní ṣe mọ́, Ọlọ́run má fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo bí yóò tiẹ̀ wà láàgbáríjọ ayé, ojú tẹ́ fi ń wò ó lórí Sunna TV Yorùbá yìí, yálà lórí fóònù yín ni, yálà lórí tẹ́lì lọ́dọ̀ yín bẹ̀ wọ́n ni, ojú náà ò ní fọ́. Ọlọ́run o, àwa náà, Ọlọ́run má jẹ́ àṣì ké, má jẹ́ àṣì tú, má jẹ́ àṣì ìgbé síra wọn. Ọlọ́run ọba ààbò kó máa dáàbò bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ àárí Ìsìláàmù mú délé. Mo bẹ́ lọ́run lórí gbogbo aláàárẹ̀ nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé àlẹ́ àtẹ̀yítọ́ kángun sẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá wa fún wọn lálàáfíà tó pé. Tó bá gbé wọn dìde, má fà wá náà rọ́pa wọn. Tí wọn náà ń bẹ lágọ̀ọ́ ara wa, má yọjú rẹ̀ sí wa, má fi san ara wa dè wá mọ́lẹ̀. Ọlọ́run, àwọn tí nǹkan ta sí lọ́pọlọ tí wọ́n ń ṣe gángan bí wọ́n wà tí wọ́n ti ń gbà tọ́jú, Ọlọ́run bá fún wọn lálàáfíà tó pé inú ọpọlọ náà. Dá ọpọlọ náà padà sí pípé. Tó o bá dá padà fún wọn, má fi tiwa rọ́pò rẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwa bẹ lọ́hùn gbogbo àwọn tí ń bẹ lọ́wọ́ nu ẹsẹ̀ nu abara méjì aláboyún ayé nu. Ọlọ́run, ọjọ́ òkúnlẹ̀ wọn má jẹ́ ó ṣòro, omi ò tó, ẹ̀jẹ̀ ò tó, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀, má jẹ́ wọ́n fà bẹ́ abẹ́ gbọ́mọ jáde nínú yín. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwa bẹ lọ́hùn gbogbo ẹni tí ń gbòǹgbẹ ọmọ ìrẹ lọba tó já sí wípé yahabu liman yasha'u inatha Wa yahabu liman yasha'u dhukura aw yuzawwijuhum zukrana wa inasa wa yaj'al man yasha'u aqima. Ọlọ́run, ìrẹ́lọba tí ń buni lọ́mọ, báwa fọmọ rí rántí wọn, mọ́ jẹ́ wọn lóyún ànírọ̀rùn. Ọlọ́run o, mọ́ jẹ́ àbígbà jẹ́ ìsinmi ọmọ, mọ́ bùn wá nílò ọmọ bẹ́ẹ̀. Ọlá ìpè méje Ọlọ́run, gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́, Ọlọ́run jẹ́ wọ́n ṣàṣeyege. Gbogbo oní atapupu masínì ni, ọkọ̀ ni, alájẹ ìgboro, alásàkẹ́ gbọ́ọ̀rọ̀ ni, ọkọ̀ ńláńlá ni, tòsí ni, ọ̀nà jíjìn ni, Ọlọ́run máa dáàbò rẹ̀ bò wá. Gbogbo àtà bá ń jáde nílé pẹ̀lú bisimilahi tawakalitu alallahi wàlá hawla wàlá quwwata illa billah. Ọlọ́run jẹ́ àmọ́ láǹfààní àti wọlé pẹ̀lú bisimilahi walajina wa bisimilahi kharajina wa alallahi rabbina tawakkalna. Ọlọ́run jẹ́ àlè máa wọlé padà lẹ́yìn tí ó máa dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run, àdánwò tí ó wà bá wa táàfin lè ṣe Ìsìláàmù mọ́, Ọlọ́run má fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá má jẹ́ ó jóná láéláé. Jẹ́ Kẹ́mi iléeṣẹ́ náà kó gùn ju ẹ̀mí tiwa náà lọ lẹ́yìn ẹ̀mí gígùn àtàláfíà. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ wa ní ẹ̀yìn, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ilé àtọ̀nà yín ò ní dàrú, àlọ́ àbọ̀yọ́ máa da. Ẹ̀ ní bápò yín wọ̀ jákàdí, ẹ̀ ní fàárẹ̀ lògbà nínú ayé. Ìsìláàmù Ọlọ́run ó fi rọ gbogbo wa lọ́rùn, ájọ rí mú déwájú Ọlọ́run lálùkìyámà. Ọlá ìpín méjì Ọlọ́run, gbogbo ẹ̀yin ọ̀gá wa ní àyín tọ́jẹ́ sí pé yín lẹ́ ń dàrí wa, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. A tún bẹ Ọlọ́run ọba fún àwọn tọ́lọ́run lò tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́, tí wọ́n já sí wípé àwọn gan lálágbátẹrù ojúlé iṣẹ́ wa yìí, àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe. Ọlọ́run bá wa pẹ̀lú yín, bá wa kún yín, bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Iṣẹ́ ìṣẹ́yìn Ọlọ́run fi àlùbáríkà sí, ilé àtọ́nà yín ò ní dàrú. Ìsìláàmù ájọ rí mú déwájú Ọlọ́run, àlékún ìgbàgbọ́ nú Ọlọ́run, àlékún ìbẹ̀rù Ọlọ́run, àlékún ìdálásùnmọ́ Ọlọ́run, Ọlọ́run kò fi ṣe sàrà àfẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlá ìpín méjì Ọlọ́run. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidum majid. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله